Lady B, kí ló wá ṣẹlẹ̀? Ẹ drink yìí pẹ́ díẹ̀.
Bẹ́ẹ̀ ni mà, mo ń try láti kó àwọn ice díẹ̀díẹ̀, ice block díẹ̀díẹ̀ sínú ẹ̀.
Okay, Lady B. In fact, ó kàn look beautiful sí ti ẹ ni o.
Ẹ ṣé gan ma. Ọláyín náà ni mọ́mì. Ọláyín ni.
Lady B dot com.
That's me.
Àwọn oníkọjá àyè ni ẹ́.
Hey, mommy.
My daughter, you looking beautiful.
Thank you, mommy.
So beautiful.
Thank you.
Níbo ló wá dà báyìí?
Ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi.
Okay.
Good morning.
Are you good to
Yes. Thank you.
Hey, and you, your two eyes must be on my daughter.
You should trust me, ma. I will do more than what you think.
Mi ò ní reason tí mo fi ń sanwó fún ẹ ju kó ba lè má bá mi ṣọ́ princess mi lọ. Ṣé o ti gbọ́ mi?
Mom, I am no longer a baby.
But you're not used to Nigeria, my queen. Mwah.
My body, my body, na your own, oh, baby.
Ó ní 30 million ló wà báyìí.
No do sẹ̀rẹ̀ o.
30 kí ni?
No do, no do, no do shakara eh. Abọ́lì baby.
Bọ́lá gbowó dé o. Gẹ̀ǹgẹ̀ǹgẹ̀ gẹ̀ǹgẹ̀ǹgẹ̀.
Ẹ wò, mi ò sí ní gbogbo múdù yẹn. Ṣé ẹ rí bójú mi ṣe rí ni?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Tí n bá sọ nǹkan tí ojú mi rí ní ọ̀dọ̀ Honorable. Ah, abẹ́ mi yìí, ó jẹ bastard nínú ìyàlẹ́ ni. Ṣé wàá rí o, kò wá dùn mí rárá. Torí mo ti wò pé tí bá ń lọlé láàárọ̀, iṣu mi báyìí, ó máa gara ni. Ìgbà tí mò ń lọlé, 2K ló fún mi.
200K!
A ní ₦2,000.
So wait, ayé Honorable máa bàjẹ́ ni.
Mo ti máa ń sọ fún ẹ. Nígbà kò rọra máa gbé àwọn èèyàn ṣépè. Ó kò pé lè ń díbọ́ fún wa ni. Ó rí bàgẹ́ bó ṣe gara.
Ó yá, gbé báàgì lọ, ẹ wo báàgì
lọ. Ó máa ń parọ́ jù.
Wo báàgì.
A ní 2,000 ló wà ń bẹ̀. Ah, ṣé mo fẹ́ máa parọ́? Inú ẹ̀ mo ti gbé.
Òfò ní ṣífù máa ṣe o.
Méjì.
Ẹ wò, ẹ̀yin èèyàn mi. Ọjọ́ ń rebi alẹ́, òun ń rebi àti wọ̀. Kàkà kó wá sàn lára ọmọ ìyá àjẹwà, níṣe ló ń fọ gbogbo ọmọ ẹbí obìnrin.
Nítòótọ́ ló máa ń sọ pé ìrètí pípẹ́ máa ń mọ́kàn ṣàárẹ̀. Ó ti sú mi.
But ẹ dúró náà o, ṣé ibì kan náà ni gbogbo wa ti yan orí ni? Torí pé ta bá náà gbàrà, ta náà gbòòrò náà, pàbó ni gbogbo ẹ̀ ń já sí.
Ẹ wo, ẹ jẹ́ àgbà kádàrà. Ohun gbogbo báyìí lọ́wọ́ orí ni. Àmọ́ èmi ní tèmi o, mo nígbàgbọ́ pé kété mi ò ní rodò láì pọn mi wálé.
Sórí Bọ́lá, ọ̀rọ̀ ẹ máa ń sú mi nítorí ó máa ń sọ àwọn ọ̀rọ̀ ẹ bí òwe bí òwe bí òwe, kó gbogbo nǹkan tó ń sọ yìí gan ò yé mi. Bí àṣàmọ̀ ló ṣe máa ń sọ̀rọ̀ ẹ̀. Òun ni inú ẹ̀ ṣe máa ń bí mi.
Ṣé ọ̀pá kí ló ṣe? Lizzy, what's up? Ah, kí ló ṣẹlẹ̀? Why, what's wrong?
Òwe tó tẹ̀ ń pa ẹni ò yé mi. Mo ṣe ní ọ̀rọ̀ ẹ̀ bí òwe bí òwe ni bí àwọn àṣàmọ̀.
Òun mọ̀wé pa.
Ó ń pòwe ni kó sọ fún wa, kò yé wa ni.
So what's up now? What's pumping?
Wọ́n á sí ní good mood jàre.
No, bẹ́ẹ̀ mi ṣe ń bọ̀ yẹn, I'm so happy. So what was wrong? Kí ló ṣe yín?
Ó yẹ kí inú ẹ̀ dùn nítorí olówó tó ń ná. Àwa ò lè farawé ẹ̀ náà.
Come on, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ now. You guys are my friend. Anyways, the good news is over the weekend, we all are going on international trip.
Are you serious?
Yes, we're gonna go shopping. And I'll get you guys everything you want.
So, ìgbà yìí ti bọ́lẹ̀.
Eh, all right, no problems. Sweetheart, mo fẹ́ kó gba owó kékeré kó fi get few things tó máa nice. Nǹkan tó mọ̀ pé tó bá wọ̀ tán, you're gonna look handsome, as in cute. Please.
Again. Ti sú mi o. Báyìí kó máa jẹ́ gbogbo ìgbà náà. Máa jẹ́ kó máa jẹ́ gbogbo ìgbà. Ojú tì mí, èmi lè máa ṣe òbí lè.
Come on, sweetheart. This is no big deal. Tí bá fún ẹ ní nǹkan, this is nothing. Besides, nǹkan tí bá ní ìwọ ló ní, so please don't say that again. And meanwhile, mo fẹ́ kó wá rí mọ́mì mi over the weekend.
Kí wọ́n á rí mọ́mí ẹ̀.
Yes.
Mọ́mí ẹ̀ ló máa pè.
Má ṣe ìwọ̀n síbẹ̀ yẹn. Ah, ó mọ̀ náà.
Come on, sweetheart, it's for the betterment, please.
Please. Mọ́mí ẹ̀. Ìwọ ló sọ bẹ́ẹ̀.
Don't worry, kò sí problem, please.
Ìwọ ló sọ bẹ́ẹ̀ o. Nǹkan tó jú mi bá dẹ̀ rí, ìwọ ni.
Nǹkan tó dá lójú ẹ̀ máa rí, so don't worry.
Ti gbọ́.
Thank you.
Ó ṣe, mo really appreciate it. Mi ò mọ̀ mo ṣe máa dúpẹ́. Thank you very much. Yeah.
All right, darling. All right.
Yeah.
So take care.
Ṣé gan.
Oh, we'll talk now.
Kó bá mi kí mọ́mí náà. Má sọ pé mi mo ní kó kí wọn.
All right, darling. Bye-bye.
Hide your face. Kò parọ́ o. Hey, sórí nǹkan tó wọ́n máa dálẹ̀ lọ́n jẹ́ kágbára ẹ̀ lè kà o. Because bí ọmọ ẹlẹ́mí mo fẹ́ bó ṣe ń kówó fún mi yẹn, ó ti ń tì mí lójú.
Ọlọ́wọ́n máa ṣe ló tèmú ní sẹ́ńtúrì tá a wà yìí. Pẹ̀lú gbogbo tó jáde lẹ́nu ẹ̀, ojú lórí òtẹ́mú ayé ayé lójú mi. Tí ó ti gbọ́n pàkọ́ tó ń pè ní jìgòlò.
Jìgòlò.
O mọ̀ pa jìgòlò.
Táwọn ọkùnrin ń ṣe àrísí.
Àwọn torí tó ń ṣe yẹn, torí owó ló ṣe ń ṣe. Owó yìí ni owó ṣe kókó. Wọ́n wájà jà gómìnrin kan tó ń kówó fún wọn kó máa fi freshen up jọ iṣẹ́ tó ń ṣe gangan láti yọ èló ló ń rí sọ fún mi.
Bánjí, ṣo fẹ́ gbọ́? Nǹkan tí bàbá yẹn bá ẹ sọ, rubbish ló ń bá ẹ sọ. Báwo ni ọkùnrin ṣe máa gbó lọ́wọ́ obìnrin? Ṣé o mọ̀ yẹn pé tó bá tó time kan, wọ́n máa control ẹ̀ ni? Kò make sense o. Fact mo ti gé fún ẹ, má dá nǹkan tí tó sọ o, má dá lóhùn rárá.
Gbégbégbé ẹnu ẹ̀sùn akéde Oòduà, kí ló tó ń ka poem? Wo torí èlé tó ń wẹ̀ wálé aṣínilọ́nà ni òkun wo ó máa ṣì ẹ́ lọ́nà ni. Tó bá lè tẹ̀lé ọ̀rọ̀ èlé, o ti sọnù. Abẹ́ta kò tẹ̀lé ọ̀rọ̀ tèmi kò lè mékè láì. Owó ṣe kókó lọ́rọ̀ ọmọkùnrin, owó yìí ní gba owó ní ọwọ́ ẹ̀ kó dára sí.
Bánjí, má tẹ̀lé o. I won't say more than that. Má tẹ̀lé o.
Aláàtìṣe ni
Mo ṣáà ti sọ tèmi fún ẹ.
Ṣé I really appreciate.
Ẹ̀yin lẹ fọ́ ní jù láyé yìí.
Ṣé wàá rí fẹ́? Inú mi dùn gan-an, ó ṣe gan ni. Ṣé ibo máa ń wá sí ibẹ̀ tó máa ń fún wa lówó? I really appreciate. In fact, inú wa dùn gan ni. Ọlọ́run máa pèsè fún wọn náà o.
Àmín.
Owó ò ní wọ́n sàlẹ̀ àpò. Ibi tẹ́lẹ̀ tó bí tó dẹ̀ tí ń mu kò ní tán bẹ́ẹ̀ lágbọ́ ọ̀nà.
Àmín o, àmín o.
But really, kí ló tẹ̀yin girls ń dúpẹ́ lọ́wọ́ mi? Ẹ embarrass me by.
Mo fẹ́ má sọ bẹ́ẹ̀. Ó yẹ ká dúpẹ́, àbí kí lẹ́ni mo sọ ẹ̀yàn ọ̀rẹ́ mi? Ó yẹ ká dúpẹ́. Àìmọye ọ̀pọ̀ ènìyàn tó bá travel lọ báyìí tó máa fi dé. Ìwọ ò dẹ̀ ṣe bẹ́ẹ̀, ìwọ ò rí bẹ́ẹ̀. So we need to really appreciate you. Ó ṣe àdúpẹ́.
Alájà, ọmọ alájà, wàá gbà yìí. Àti ẹni tàn ti pẹ́ ọmọ. Bá mi mú bó ti máa bá mi mú.
Ta làwọn? Taná béèrè.
Kò yé mi o.
Ẹ wo bọ̀dá ìṣá first kissing, gbogbo ẹ̀tẹ̀ wọ́n ti fọ́ jágbàjàgbà. Kí ló ń wá? Taná wá? Ṣé wọ́n náà wá ọ̀rẹ́? Taná béèrè. Taná béèrè.
Ọ̀rẹ́ ṣe ò mọ́ rí ni.
Tó fi lè kí mi bẹ́ẹ̀, ó láti jẹ́ ẹni tó mọ̀ mi rí.
Ta ni ẹ? Bẹ́ẹ̀ ló sì. Wàá sọ̀fù láyé ẹ, kí ló ń ṣe? Ọbẹ̀ alájà bá mi mú. Wàá gbà yìí, ṣé yàtọ̀ sí wọn, ó yàtọ̀ sí wọn. Orí wọn set.
Ẹ̀yin ọ̀rẹ́ mi.
Wàá gbà yìí.
Ó láti mọ̀ mi dáadáa nìyẹn kó tó fi lè máa kí mi báyìí.
Irú olè ò lè má sọ bẹ́ẹ̀ ilé ìkẹ́ ẹ̀.
Láyò. Onídọ̀tí.
Ó sì nínú wọn, wàá
Àwọn dẹ́tí ràtì káàkiri káàkiri tó ń rìn tó ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri yìí.
Wàá ṣì kó ṣì. Ọmọ.
Owó yìí ti pọ̀ jù, kò lè mọ́ ń lò ó.
Owó ló wà tọrọ.
Ọmọ alájà, ọmọ nọ́mbà 1 ló wà, ó sì nọ́mbà 5. Tí ẹ yàtọ̀ ní gbogbo wọn, àwọn ilé 1,200 lówó wọn. Àwọn olóhùn làwọn eléyìí, mọ̀ wọ́ club mọ́ ti lẹ̀ wá gbọ́ tí wọ́n kọ́ fẹ́ wọ̀ wá lórí gba àwọn òsì lórí gbà o, ó yẹ kó ti já wọn sílẹ̀ o, lẹ́gbẹ̀ẹ́ kọjá olóhùn ni wọn àwọn.
Eléyìí ti pọ̀jù fẹ́lẹ́, kò lè mọ bó ṣe máa ń dùn owó yẹn.
Wàá gbá yìí o, àwọn olóhùn làwọn eléyìí.
First kiss, gbogbo ètò ẹ bàjẹ́.
That's enough. Ṣé ti ṣe tẹ́lẹ̀ ni?
Mo ṣe mí náà ọ̀rẹ́ mi kò láìka àwọn ìbí ìlú ẹ̀ máa sí ilẹ̀.
That's it, that's okay, that's okay.
Lizzy, ó kàn ń tẹ fóònù látàárọ̀, ṣó ní dáná? Ebi tí ń pa wá.
Tí n bá tiẹ̀ dáná, oúnjẹ tó wà nílé ò lè tó wá jẹ.
Òótọ́ ni o, ti gbàgbé.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣé bá ṣe máa bá lọ lélẹ́yìí?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé o yá wa?
Ó ní tájárí tájá fi ń gbó o. Téèyàn bá dé dákẹ́, tárí abá dákẹ́. Àkíyèsí àti ìfura ó ṣàgbà gbogbo.
Wo Àǹjọ́lá, ẹ̀ là lọ̀rọ̀ tá a bá là kì í yé ni, má fi wá sínú òkùnkùn.
Ẹ̀yin náà wo orú mo fẹ́ yẹn, dábàá tí rí mo fẹ́, àti lè rọwọ́ mu lọ sẹ́nu. Dájúdájú, ó ń lọ àìsíkì wa ni.
Àìsíkì bíi ti báwo?
La Anjọlá. Ẹ bá
Fún wa lówó lọ́la, ṣé kò sú yìí ni?
Ó tiẹ̀ ti sú mi, ó ti sú mi.
Ó sú èmi tí ò bá sú yìí o.
Dìde, dìde, rọra ń tì ẹ́. Nice guy. Ẹ jókòó. Mi ò gbọ́dọ̀ tún béèrè orúkọ yẹn mọ́. Sure you're Banji? Because sórí gbogbo inú ilé ìbóye tóbi tó yìí, Banji lọ́tún, Banji, in fact Banji is everywhere. My daughter, ìyẹn mo fẹ́, a kì í sinmi nínú ilé yìí. All we hear in this house is Banji. So mo sure pé you're Banji, yes. Ọmọ ìlú wo ni Banji o?
Ọ̀ṣun ni mà.
Ọ̀ṣun, ah, Ọ̀ṣun, ìlú ńlá ló ti wá yẹn. Ẹ ṣé Òṣogbo, Ìkirè àbí rèé?
Ah, no, Iléṣà ni.
Ah, Iléṣà, Princess, this guy is from Iléṣà.
Yes, mommy.
Oh my God, àwọn ìlú gidi nìyẹn lọ́ṣun.
Ẹ ṣé gan.
Ah, Iléṣà. Mọ́mì wa ń kọ́ àti dádì?
Daddy wa.
Good, good. Okay, but mọ́mísí ń kọ́?
Ah.
Èyà, sórí princess mi mo fẹ́, òun tiẹ̀, dádì ẹ̀ ti lọ, àmọ́ ìyá wà, so ó dàbí pé ẹjọ́ ṣe ní one one. Kò sí wàhálà, má worry, kò sí wàhálà, no problem, no problem. Iṣẹ́ wo ló wá ń ṣe ń sìn?
Mo ti submit CV lẹ́yìn tí mo kúrò ní school. Mo ti lọ sáwọn iléeṣẹ́ oríṣiríṣi, but àwọn kan tiẹ̀ ti gba CV yẹn sìn. So mo kàn ń retí call látọ̀dọ̀ wọn ni. Àmì torí ẹ̀ kí n jókòó sílé o. Mo níbòmí tí mo tún ti ń ṣe iṣẹ́. Mo ní bar kan tí mo ti máa ń serve ńbẹ̀.
Oh my God. Mo fẹ́.
Yeah, that's true, mommy. He does not like idleness. He's very hardworking, very hardworking nigga.
You don't understand. Mo mean pé company wo ló ti ń ṣiṣẹ́ ń sìn? Chevron, Shell, Dangote, which of them?
Mo ń bá wọn serve ńbẹ̀, mo dẹ̀ tún ń ṣe, mo tún máa ń supervise náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan mà.
Oh my God, mo fẹ́ disappointed me.
He does not like idleness.
Princess, ìwọ lè jókòó sínú ilé mi.
Alaja, you don't understand. Alaja is not like that.
Oh my God.
He does not like idleness. He's very hardworking, very responsible.
Princess, what is there to understand?
Yes. I love him.
You brought this thing into my house.
That's not it.
A service or what is it called? Hey, mister, use the door.
Alaja, no, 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 Alaja, Alaja, Mommy, I can explain.
Use the door. Mo fẹ́. Mo fẹ́. I'm highly disappointed.
Banji, Banji.
Come back here, Mo fẹ́. I'm highly disappointed in you.
Alaja, Alaja, please, Alaja, please.
I sent you to the US, and the only thing you could pay me back with is bringing that guy, that thing, into my house.
It's very hard work.
Very hardworking on my foot. A guy that has no job, he has nothing to take care of you.
Alaja, he has a job.
That kind of a guy.
He has a job.
I'm disappointed in you.
Alaja, I am working and responsible.
Mo fẹ́ lọ mú ọmọ Àlíkò Dangote àbí ọmọ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá wálé fún mi.
Alaja, no, you don't understand. Mommy, I don't love any of them. This is who I love.
Rubbish.
Bánjí, Bánjí,
Ah, mélòó?
kí ló fẹ́ rà tó ń pè mélòó? Mo wà bíládẹ̀ kò mọ̀ ń pa ó Bánjí, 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 kí ló rò tó tó báyìí?
Mi ò rò nǹkan kan.
Oògùn kankan. Anyway, ìwọ ló mọ ẹni tó bá ń rò ó yẹn kù sí ẹ lọ́wọ́. Àwọn èèyàn wà bí àdìgbà tó fẹ́ ra ọtí kò jìnnà wá dá wọn lóhùn sí. Kí ló ń rò tó pọ̀?
Oh, you see, guy, Aláàdẹ sọ̀rọ̀ nípa trust owó. We are talking about foreign currencies, dollars for that matter. So ẹ wá sọ fún mi, ẹ wá ní pé kí ni wàá máa dùn. Ṣe rí, mi ò mọ tí every other person o, àmọ́ ṣe rí tí èmi Olúkúnbi, dollars ló máa fi sanwó fún mi. Ó yẹ kẹ́ trust ọmọ tó mo like dollars now.
Wọ́n bọ́ kí ni problem ẹ̀ kọ̀ọ̀kan náà? Wàá ṣáà máa lé dollars kiri, máa lé pounds kiri. Ó kò kàn èmi o. Bóyá dollars, bóyá pounds, bóyá náírà, kò kàn ayé. Nǹkan tó kàn èmi ni pé tí n bá ti ní ìdòwò, kí n rí ná, kí n rí owó ná, tí tèmi nìyẹn. Tí n bá ní 100,000, kí n ní 200 láwo lọ́wọ́.
Kí ló ń ṣe yín guys yìí náà? Kí ló dé tẹ̀ sọ̀rọ̀ òṣì lẹ́ẹ̀kẹ́ òṣì báyìí? Ẹ́ mo ṣe bí wọ́n ní tí igi bá wó lugi tòkè la máa kọ́kọ́ ń yẹ̀ ni. Àti pé ìlú tí ò bá sófin kò sẹ́ṣẹ̀. Ẹ sọ̀rọ̀ pa this guy, this very guy tó yẹ pé every time tó bá sọ pé a fẹ́ ṣe nǹkan báyìí, ó máa antagonize wa ni. It's high time we get this fuck up treated.
So, Mr. Man, èmi ni mo antagonize everything you are saying here? No, I didn't even, oh my God.
Guy, why tẹ́ ń fọ̀rọ̀ yìí gbọ́nà? Gbogbo yín lè mọ law tó wà nínú club wa yìí. Whoever tó ṣe nǹkan tá a fẹ́, just ká fine ẹ̀ kó dẹ̀ fún wa lówó.
Wọ́n ní ìlú tí ò sí òfin kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Gbogbo nǹkan tí ó ṣe, ó ní láti jìyà ẹ̀ṣẹ̀. Yes, wàá dẹ̀ jẹ fáìn fún nǹkan tó ṣe.
Oh, so you are talking about fine?
Bọ̀dé, Kúnbi, you have said it right. Èèyàn tó bá ti ṣe nǹkan tó ní wípé òun ò ní jẹ́ kéèyàn mọ̀, a gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ nǹkan tó ń ṣe.
Forgiveness is a sin.
Ẹ má worry,
And we all know the rules and regulations.
Chill.
So èèyàn tó bá ṣẹ̀, ó yá, ó gbúdọ̀ jìyà ẹ̀ṣẹ̀ yẹn.
Torí fine yẹn mo ti gbọ́, ṣé bí fine ni.
O ò ní choice.
This time around, it has to go with suspension.
So what you people saying?
Tẹ́ bá sọ pé owó owó wọn ló ṣe máa continue láti máa dẹ́ṣẹ̀ yẹn mọ́. This time you be suspended. I swear you be suspended.
Kí ni problem ẹ? Must always say something to defend yourself.
Excuse me.
Excuse yourself.
Oh my God.
Kumbi.
Come on, get out of here. Excuse me.
Ah, Kumbi, K-Money, do you know him?
Yes, he's my friend.
Your friend?
Hey, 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 hey. This riff raff?
Excuse me. Don't you ever call him a riffraff again. He's my friend. Kí ló wá ṣe ń báyìí?
Ibi tó rí dá mi sí.
Oh, good.
Baba. Yes, Baba. Yes, Baba.
Ẹ kú ilé ńkọ́?
Àlàáfíà ni sà.
Àwọn gbogbo àwọn ará ilé ńkọ́?
Àlàáfíà ni Yes, sir.
Pẹ̀lẹ́.
Baba. Látọjọ́ tí mo ti mọ ọ̀rẹ́ mi wá, a gbèsè kankan òní mo tún ṣe ní ká kóra wá wá sọ́dọ̀ yín, bàbá.
Èmi gan ti ń retí yín. Nọ́mbà tẹ́ ẹ kọ fún mi, mọ ibi tí mo fi sí mọ́ mi, mọ bí mo ṣe ṣe mọ́ ni. Ẹ dúró, mẹ́rin ni yín lọ́jọ́ sí.
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni.
Méjì tó kù ńkọ́?
Àwọn náà bá kó lè dà lọ ni. Ẹ bàbá, ṣe rí, ó ti sú wa. A ṣiṣẹ́ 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 wá wá dàbí ọ̀lẹ. Àbí kí ló ní mo wí, ọ̀rẹ́ mi? Ah, ah, ṣé mo dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tí mo mọ̀ dájú ni pé mo fẹ́ yẹn ló ń lo àìsíkì wa.
Mo fẹ́ ni.
Òun ni, òun ló ń lo àìsíkì wa. Ṣé wá ní torí nǹkan tá a ṣe wá ni pé mo fẹ́ bó ṣe wà yẹn, àbí kí ló ní mo sọ? Ẹ bá wa gbá àìsíkì wa padà. Bàbá, ẹ bá wa gbà padà, ó ti sú wa. Bá ṣe ń rùn pa yóò dáa, á ń rùn pa.
Ń tẹ́ ẹ bá wá, mo ti bá yín bilẹ̀ léèrè, mo ti bá yín bí àwọn, mo ti bi fá léèrè o. Ẹ wo, ẹja ni o. Ẹ wo mi, mo fẹ́ kọ́ ló ń ṣe yín o. Mo fẹ́ kọ́ ló ń ṣe yín rárá rárá rárá. Mo fẹ́ ò lo àìsíkì kankan ní yín. Ẹ yá tètè báyìí kẹ́ tara ṣàṣà kẹ́ lọ gbárùkù tí mo fẹ́. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe é. Tí nǹkan kan bá fi lè ṣe mo fẹ́, mẹ́wàá ṣe yín. Mẹ́wàá ó ṣe yín.
Ẹ bàbá, kí wàá la máa ṣe báyìí?
Ẹ lọ gbárùkù tì, ẹ gbárùkù tì kí nǹkan kan má ṣe.
Agbárùkù.
Bánjí. Ọ̀rẹ́. Ṣorí láti ọjọ́ tí mo ti rí ẹ níbi tí mo ti rí ẹ yẹn, mi ò lè parọ́ fún ẹ, inú mi ò dùn. Because mo ń ro irú state tí mo ti rí ẹ yẹn, ipò ṣe máa jẹ́rò rẹ̀ títí mi, ló máa ṣe iṣẹ́ nírú bẹ́ẹ̀. Kò tún wá ṣe kí bí i just anyhow friend, ọ̀rẹ́ tó jẹ́ pé mo lè pè ní bí ọmọ ìyá mi ni. Mo wá rò, mo wá rò, mo wá rò pé Àjọjẹ ò dùn tẹ́nìkan ò bá ní. Èyí ló wá jẹ́ kí n conclude pé I have to help you. Mo wá rò pé if I can get you like ₦1 million, at least to start with, kí wọn náà fi ṣe nǹkan kan ká tẹ̀ wo bí tí o máa lárí ẹ̀ mọ̀. Hmm? And aside that, mo tún rò pé mobility is very important. At least àti lọ àti bọ̀ àti ṣègbà àti ṣàwà need mọ́tò for convenience. So mo check garage mi, mo wá rí there is a particular car tó jẹ́ pé mi ò kí ń gbé jáde. In fact, it is the smallest of my cars. Yes, but very big thing fún wọn ló máa jẹ́, ṣé you know? So bí kò sẹ́ fi bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. And apart from that, tó bá need anything, money wise, anything, just call me, màá help ẹ.
Kúnbi, fún èmi nìkan?
Yes.
Ah, in fact, kí ló tún kù? Ọmọ ìyá mi náà ò lè ṣe jù báyìí lọ. Ọmọ ìyá mi gan ò lè ṣe tó lè yìí. Ah, mo really appreciate it. Ó ṣe gan.
O ní ìdá ti dúpẹ́. Mélòó mélòó làwọn tí a mọ̀ rí tá à ń ṣòre fún, so ká máa sọ pé ẹ̀jẹ̀ mi because bí ẹ̀jẹ̀ mi ni ẹ́.
Ó ṣe gan. Alágbára Ọlọ́run, ọkọ̀ bàdàbà oníṣẹ́ ẹlẹ́sẹ̀ o. Òkè òkè ni wọ́n náà máa máa lọ títí láéláé. But ọ̀rẹ́ mi, mi mọ máa rò pé mi mọ mo fẹ́ ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ mi. Èmi tún wò bá mi. Instead tí o fẹ́ fún mi lówó, o fẹ́ gbé mọ́tò fún mi àbí nǹkan kan yẹn. Ọ̀rẹ́, tó bá fa èmi náà sínú business tẹ́ ń ṣe gangan direct, kí èmi náà máa bá yín ṣe business yẹn. Wọ́n ṣáà gbogbo àwọn ọ̀rẹ́ tí mo rí yẹn, iṣẹ́ kan náà lẹ́jọ́ ń ṣe. Ó dẹ̀ mọ̀ mí láti ilẹ̀ pé ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ lèmi náà. Please, ó dàbí pé yẹn ni ó máa fẹ́ pè mí dáadáa jọ.
Ṣorí Bánjí, ọ̀pọ̀lọ́ ní tá a bá sọ̀rọ̀ débi rẹ̀, ipa máa ń fò ní. Ṣorí nípa ọ̀rọ̀ iṣẹ́ tí mò ń ṣe tó fẹ́ join or something, ó ṣe jẹ́ ká skip ẹ̀. Gbogbo ìlérí tí mo ṣe kò yí padà. Tí bá fún ẹ ní nǹkan tí mo fẹ́ fún ẹ tán, if you still need anything at any point in time, pè mí, máa dá ẹ lóhùn. But kò lè work.
Kúnbi, jọ, ó dẹ̀ má fún mi lẹ́jà jẹ mọ́. Please, kọ́ mi bí èmi náà ṣe máa máa pẹja tèmi náà. Má jẹ́ kí èmi náà tún wá di burden sí ẹ lọ́rùn. Jọ.
Come on, Banji, dìde now. Don't embarrass me now. Come on, stand up. Banji, ṣorí nípa ọ̀rọ̀ iṣẹ́ tí mò ń ṣe tí o sọ pé o fẹ́ máa ṣerú ẹ̀.
Yeah.
Àtàrí àjànàkú ni o, tí ò kì í ṣẹrù ọmọdé.
Ajé òní sọ aya di ọkọ. Ajé ikọ̀ náà ní sọ ẹ̀gbọ́n di àbúrò. Ajé òun náà ní sọ àbúrò di ẹ̀gbọ́n. Bánjí o, látòní lọ, ó ti dẹni ajé. Ó ti bájẹ́ mulẹ̀. Ajé ti di gẹ̀gẹ̀ sí di Ọlọ́run. Ajé ti di àlàbọ̀wù aṣọ, ó ti dọ̀wù sí Ọlọ́run. Ó yá, ẹgbẹ́ àtàdé wọ̀ ọ́. Torí pé gẹ́gẹ́ ń jẹ́ òde Ẹ̀gbá, gẹ́gẹ́ ń jẹ́ òde Ìjẹ̀ṣà. Bíbá fún orí mo Níkẹ́, ọmọ àtọ̀run làgbégbá ajé káyé gẹ́gẹ́ wá sílé ayé. Orí mo Níkẹ́ láàkórí ọmọ tuntun. Òjò tọmọ tuntun bá délé ayé báyìí, ní máa ń fajé kẹ, ní máa ń fajé jì í. Gbogbo ajé ilẹ̀ yìí kó máa kẹ́ ọ nìṣó. Torí pé gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀ báyìí làgbẹ̀yàn dìyẹ, ìgẹ̀gẹ̀ ìgẹ̀gẹ̀. Àzúkà àzúkà àzúkà.
I have a surprise for you. Yes. But you have to do me a favor. You have to guess what the surprise is before I tell you. Yes. You have to guess, please.
Yo, baby, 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 gbọ́. Ibi tí problem wà nìyẹn. Wọ́n ti mọ̀ pé ogun ká máa guess ẹ̀ mọ́ in life.
Uh-uh.
Tó bá dẹ̀ pé guess náà lórí wẹ́, a kàn máa pẹ́ lẹ́nu ẹni máa get ẹ̀.
Oh.
Èmi náà ní surprise fún wọn náà. Tí èmi náà bá wọn fẹ́ sọ tèmi, o sọ pé ọ̀nà máa guess ni o.
Uh-uh. Uh-uh. So it's 50-50, right? Okay. I'll tell you mine so you can tell me yes. But this is a special one. A special and fantastic one. Your baby is pregnant.
Sọ tó tọ́.
I am pregnant. I am carrying our baby.
O ti lóyún.
Yes.
O lóyún fún mi.
Yes. Yes. I'm pregnant.
So ọmọ mi wà níbí.
Yes.
Olúwa máa ṣe. Olúwa máa ṣe. So Ọlọ́run padà. Ẹni wípé Olúwa padà fi oyin sí i.
Yes.
Ó fàdùn sí i.
Yes.
Ó fọyín sí i fún wa.
Yes.
Ṣùgbọ́n tó lè guess right láíláí. Surprise yẹn rè. Lórí gbogbo àwọn ọ̀rẹ́ mi torí ń bí àti àwọn ọ̀rẹ́ títí ẹ, wọn tó rẹni méjì wà níbi tó. Mo bá ẹ yọ. Àwọn gbogbo wọn kàn kí ẹ sìn. Congratulations. Congratulations.
Mo bá ẹ yọ̀.
Wàá ti wọ́n kí ẹ. Wọ́n ṣe congratulations, wọ́n náà ṣe thank you. Kí ló mọ̀ tán kí ẹ? Wá sórí inú compound tí a wà yìí àti gbogbo nǹkan tó wà ń bẹ̀, orúkọ ẹni tó ní ni mo fẹ́ pè.
Ó ṣe orí nǹkan ọmọ kan, ó yẹ kí n gbé ẹ lọ jayé ní abroad ni, but kò ń ṣe nísìn. Ṣé ti yẹ wo tá a bá ti ṣe gbogbo ọ̀rọ̀ everything pátápátá, máa wá lọ ṣe fàájì tó wù wá. Ó jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí kan start from somewhere you get.
Ẹ gbàgbára lẹ̀. Dollar is here.
Banji. Banji. Awífúnni kó tó dání. Àgbà ìjàkadì ni o. Tí bá rántí clearly lọ́jọ́ tó wá bá mi pé o fẹ́ máa ṣiṣẹ́ tí mo ń ṣe. Mo sọ fún ẹ lọ́jọ́ yẹn, mo ní àtàrí àjànàkú ni tí ò kì í ṣe ẹ̀rọ ọmọdé. Ó sọ fún mi, ó ní ó ṣetán láti wò. Mo lọ́mọdé tó bá dánwó ẹ̀wò, kò ń ṣe kó máa pa lórí nìkan kó máa kú dànù. Ó sọ fún mi ní kó ṣetán láti rí bí àròyé ní títí ẹ. Now tell me, sọ fún mi, kí ni nǹkan tó ní kó ṣe tó jẹ́ big deal? Kí ló sì bèèrè lọ́wọ́ ẹ̀?
Kúnbi.
Yes, mo.
Èmi mo tún promise ẹ bí mo sọ pé mo máa wò títí dọjọ́ alẹ́ mi ni. But ẹ̀yin ẹ̀ gbọ́, ẹ̀yin ẹ̀ gbọ́, nígbà tí number one yín wá fẹ́ béèrè nǹkan ọ̀ọ̀ tí ìbá ṣe wípé òun ya ọ̀dájú àbí àwọn dànù lásán lásán gbọ́kàn tó ń bí mi léèrè màálù wà mẹ́. Ẹ sọ fún mi pé ẹ fẹ́ màálù kí ní kí wọ́n kó 100 wá. Ẹ sọ fún mi pé ẹ fẹ́ ẹṣin kí ní kí wọ́n kó 50 wọlé. Ẹ wá sọ̀rọ̀, ẹ wá lọ bí mi léèrè kan tí ò lè possible. Kí ló sọ pé kí n mú ẹ̀mí mi sílẹ̀ torí kí wàá ní mo ń ṣẹgbẹ́ ẹ fọ́ nìgan o. Wo jẹ́ kí mi sọ kọ́kọ́ fún ẹ. Gbogbo rádaràda tí ẹjọ́ ń sọ yẹn kò lè work. Kò gbọ́, kò lè ever work. Ẹja ni kì í ṣàpọ̀, o ti gbọ́ mi.
Orí pẹ́, aṣiwèrè gbàgbé. Ìwọ ordinary bartender that we picked up from the gutter, afọ ẹ̀ o mọ́ tónítóní.
Àwọn ẹ̀wọ̀nú owó, àwọn ẹ̀wọ̀nú ọlá, àwọn ẹ̀wọ̀nú ọ̀rọ̀. Òtún owó wò tán, òtún ọlá wò tán, wọ́n wá ń béèrè nǹkan ètùtù. Òní kò sọ̀rọ̀ mẹ́. Be ready to face the consequences.
Yes, you should be able to face the consequences. Ah, kò sọ wọ́n sìn, o lè wá lẹ́nu lélẹ́lẹ́lẹ́ níwájú tàwa. Ẹ́ o lè ra màálù àbí? Òun sílẹ̀ náà, òun ra mọ́tò, òun kó àwọn ẹbí ẹ travel lọ sókè òkun. O bẹ́ fún ọ̀làbàtà, omi ló rò pé ń kú ni. Wọ́n ẹ tó bá fẹ́ dé èèyàn ó láti dèèyàn ni. Aṣọ fún ẹni tí wọ́n yẹ wẹ̀ ìwọ ògbóni tó ń lọ tọ́lá àwọn kan máa kọ fúnra wọn gangan ni pé ọgbẹ́ yìí ò mọ̀ báwo ó ṣòro ṣe. Kó ní bó ti dúró níbi tó ti ń sáàbọ̀ ọtí níbi tó wà yẹn gọ́gọ́gọ́gọ́gọ́, wàá mọ̀ bóyá àwa ni wàá máa rówó jọ màálù. Ìsìn wa ti gẹ́gẹ́ níwájú àwọn wo má ṣe kankan ló ṣe má ṣe wàá mọ̀ bóyá ọ̀run màálù àkókò ní wọ̀ ẹ́.
Banji, for your information, ẹnìkan ò kí ń tẹsẹ̀ bomi kó tún máa kígbe òtútù. Ṣeré lè tó wọ̀ yìí, you are going nowhere.
Kúnbi. Kúnbi. Ìwọ ni mo lọ́rọ̀ bá sọ. Mi mọ àwọn ẹlòmíì rí. Ẹnìkan ìbá wà ń bí. Kó bẹ̀rẹ̀ sí ní sọ sórí ayé mi. Ibì kan láti mú jáde, ibì kan láti kíbọ kíní kan. Ẹ̀ẹ̀kan wá dá mi padà sí bá àti mo ti ṣiṣẹ́ ń gbà yẹn. Gbọ́ mi dáadáa. Ẹ lọ bá number one yẹn. Ṣùgbọ́n mi, nígbà tí number one yìí bá ti wá ronú ẹ̀ torí ẹ̀ ti pé, torí ẹ̀ bá ti pé tó ti mọ nǹkan tó ń fẹ́ bí mí léèrè nígbà yẹn, ẹ sọ fún mi, màá ṣe fún un. Ṣùgbọ́n tó bá yẹ pé lórí ilé tá à ń sọ yìí, ó gbọ́ báwọn Yorùbá ṣe máa ń pòwe. Wọ́n ní ká so ajá mọ́lẹ̀, ká so ẹkùn mọ́lẹ̀, ká wá múlò ẹkùn ká fi lájá lọ́wọ́. Ọ̀rọ̀ tí ó lè ṣẹ̀yìn láyé kò lè work. Ó ti gbọ́.
Yes, Banji, mo ní wọn ò bí ìrandíran ẹ̀dá kó má ṣe nǹkan tá ní kò ṣe.
Wọn ò bí 34 ẹ̀dá. All right. If you like, walk away. Wọn ò bí 34 ẹ̀dá ni mo sọ yẹn. Ṣùgbọ́n ó bojú ẹ̀yìn.
Kí ló lè fẹ́ dà ẹ̀ láàmú?
Tí wọ́n náà sọ yẹn kì í ṣe tèmi.
Why are you sleeping?
Oorun kan kùn mí ni. Bóyá torí nǹkan tí mò ń ro ṣá.
What do you mean? What's wrong with you? Tell me. Do you need some money?
No, no. Money kẹ̀. Mo kàn ń ronú nípa iṣẹ́ wa náà bó ṣe ń lọ sí náà ní jàre. Ǹjẹ́ mọ̀ pé téèyàn bá rò ó bẹ́ẹ̀, ó máa ṣan ni.
Please. Everything will be fine, okay? Please. Yes.
Baby, ìwọ sùn. Wọ́n bá ti kùn mí máa sùn.
Are you sure?
Oorun kùn mí ni. Okay. Ṣé. Thank you very much.
Tàkí má ké. Ẹjọ́, ta ni mo ṣẹ̀ tí ò dáríjì mí? Ta ni mo ṣẹ̀ kó pè mí kó sọ fún mi? Wọ́n ṣe ọmọ bíbí inú mi báyẹn wò ó, ẹ gbà mí.
Mummy, ẹ máa sunkún. Bọ́ a lè máa wo mo fẹ́ bá ẹ jẹ́ ká gbé lọ sí hospital.
No,
Mo fẹ́, let's go to the hospital.
no, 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 mọ́mí, nǹkan tó ń ṣe mo fẹ́ yóò ṣe hospital.
Ibo wà ní?
Babaláwo ni.
Mo fẹ́, let's go to Baba, let's go.
Mommy! Banji, look at me! Banji, look at me! Look at me! I don't know! Look at me!
Kí lélẹ̀?
I don't know!
Àárọ̀ yìí lórí mi àbí?
Yes. Yes.
Ẹ mọ́mì, ẹ má worry ma, ẹ ara ẹ máa wà okay, ẹ jẹ́ kí n sáré jáde sí.
Bọ́jí má lọ.
Ẹ jẹ́ kí n lọ, ẹ má gbé lọ sẹ́ni wẹ̀ o, ṣe ti gbọ́.
Where are you going?
Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ jọ̀ọ́ mọ́mì, mo ẹ má lọ sẹ́ni wẹ̀ o. Ẹ má lọ sẹ́ni wẹ̀, mo ń bọ̀. Mo sọ bẹ́ẹ̀, ṣé àròkọ ọmọ ẹgbẹ́ yín sì ni mí ni? Èmi ò sọ ọmọ ẹgbẹ́ yín wọn. Nǹkan kò gbọdọ̀ ṣe mo fẹ́. Nǹkan kò gbọdọ̀ ṣe mo fẹ́. Mo fẹ́ gbọdọ̀ kú. Ẹ̀yin lẹ́mọ bẹ́ ṣe gbé ẹ̀gbẹ́kúgbé sínú ayé ẹ̀. Ẹ wá lọ́mọ bẹ́ ṣe máa gbé kúrò. Torí tiẹ̀ ni mo ṣe ṣe gbogbo wàhálà yìí o. Ẹ wá lọ́mọ bẹ́ ṣe máa gbé kúrò.
Bánjí o, wá wò jẹ́ ń sọ fún ọ.
Ọ̀rọ̀ ìyàwó rẹ tó ń sọ àwọn ọmọ kọ́kọ́ parẹ́ o. Nítorí wípé o ò tí ì fi ẹnu ara rẹ fà á sílẹ̀. O nígbàgbọ́ pa àmọ́ kọ́kọ́ ń pa ẹ̀. O ò nígbàgbọ́ pa àmọ́ kọ́kọ́ ń pa ẹ̀. Kò kan àwa. O ò ní ju ọjọ́ kan ṣoṣo péré lọ lórí ilẹ̀ alàyè. Kó fi wá fa nǹkan ẹ̀jẹ̀ rẹ lẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ó forí jóná sí gbòòrò ara rẹ. Azuka! Azuka!
We are the young millionaires.
Azuka! Azuka! Azuka!
We are the young millionaires.
Azuka! Azuka! Azuka!
Ẹni ajé ni wá.
Ẹ wò ó, kò síbi tí ojúmọ́ rere ti máa wá sílé ayé kọ́ rè gbé wá. Bí bá ń bẹ nígbèrè òkun kọ́ rè.
Kí ló ń sọ lẹ́nu?
Ẹ dákẹ́, òròmọdìyẹ yóò mà sá. Ìyá ẹ̀ tó máa wòdì òjẹ́ fi sí é. Àà àtẹ̀sẹ̀ kan bodò, ọ̀ní fà á. Béèyàn bá ti méjèèjì bọ́, ó di dandan kó lúwa rẹ̀ bómi rìnrìn àjò. Ẹ wá wò mí wò ó. Iná ni mí owó ọmọ ẹni tó dá mi. Bánjí o, ọjọ́ 7 péré ni mo fún ọ. Kó fi wá fẹnu ara rẹ fi ẹ̀jẹ̀ rẹ lẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ó forí jóná, ó sì gbòòrò ara rẹ.
Ẹ wo bí ẹ má wulẹ̀ waste time. Ọjọ́ 7 kankan ò sí níbi kankan. Kò sí tó jọ, kò lè work.
Yes, ọmọ akínyẹn, ọmọ akínyẹn gbọ́dọ̀ ṣojú, ọmọ akínyẹn gbọ́dọ̀ sọ ẹ̀jẹ̀ yìí.
Kúrò lórí ẹjọ́.
I knew it.
Kí ló ṣe náà? Ó gbọ́ ni.
Bánjí, ah, Bánjí, why? Kí ló dé tó ṣàdúró eléyìí? Ọ̀rọ̀ kúnlẹ̀ kọ́ yìí, jókòó. Bánjí, ìwọ tó jẹ́ pé mo ti ní nǹkan fún ẹ.
Ta ló wà nílé? Ẹ gbà mí. Ta ló wà nílé?
Òjòrò èmi ni kò ní dọ̀la. Ọ̀run mi làmú ìbọn, ọ̀run mi làmú ìbọn, ìbọn ìbọn ṣiṣẹ́.
Dúró!
Ìwọ ni.
Daniel!
Èmi ni.
Ibo ló ti wá?
Agbọ́sẹsẹ máa gbé ìkùlé mọ́ yóò dùn tó wù.
Èmi lólùtẹ̀ àgbẹ̀ ìtọ́jú àkọjá borí gbogbo ẹ̀kọ́ bíi kàkà láyà mi tí mo dáná pátó tí mo fọ́ mọ́tò rọrí.
Ìwọ ló wà ń bí tó ń bá tọmọ aráyé jẹ́.
Èmi ni.
Èmi ni kò ní dọ̀.
Gbogbo ló gbọ́ gbogbo tọwọ́ tọwọ́ alápàdé tó kọ́ dàgbẹ́dẹ́ méjì ọwọ́ àrà rún. Adíwẹ̀ èdè tìmí nìkan ọ̀gbẹ́dẹ̀ wẹ́ tiẹ̀ láti fẹ́lẹ́ kí bá ń gbà.
Ilẹ̀ o, ilẹ̀ mọ̀ pé, ilẹ̀ mọ̀ pé, ilẹ̀ mọ̀ pé, akẹ́sàlẹ̀ mọ̀ pé, akẹ́sàlẹ̀ mọ̀ pé, orí ẹ̀ka gbẹ̀ngà, orí àgbẹ̀tù, ìfà orí o. Àtètè níyàn, àtètè gbé ní kù, ó sàtìkú panikáyé. Ọ̀run mẹ́rin ló wà tún fi ẹsẹ̀ orúkọ ọ̀run gàdàgbà gàdàgbà, òun fi ṣe akápò tòun mọ́lé, onígbà tí ikú lọ tán, ó lọ́pàá lọ́pọ̀ sàkó rẹ̀, ó tó bẹ́ẹ̀ tá.
Ọ̀tá gbọ́dọ̀ o, èyí mi gbàgbọ́ ọ̀nà ṣé wàá ọkọ̀ má tẹ̀. Wo èyí jáde òṣè bá gbélé, èèyàn rádìrádì òṣè bá dòwò pọ̀, adébábọ̀ Ọ̀rúnmìlà, ifá gbogbogbò, ifá lóhùn òdekù, wọ́n ní bàbá ẹ má dòkú bẹ́ẹ̀ bá gbogbogbò, àwọn máa jẹ̀gẹ̀rẹ̀ ń bẹ lọ́dọ̀ ńgbà. Gbàkọ́sí.
Èèwọ̀, ó ṣèwọ̀, òrùgbọ́ngbọ́n ti lú ẹ̀kún rẹ̀ nígbà fìyà mi òṣòròǹgà, wọ́n ń sáré lọ sọ́dọ̀ èkó fìyà, ta ló dára ló ṣàfihàn ṣàwò ìyá mi òṣòròǹgà. Ó yá gbà!
Síbọ̀!
Ó tó bẹ́ẹ̀, èmi ni.
Àwọn lọ.
Èmi ni. Ọmọ akọ́ṣẹ́ṣẹ́ fáyálé, agbẹ́yìn kùlé máa yọrù tó wù. Ẹ̀yin ẹ̀ tó bẹ́ẹ̀, báwo ni ti ń ṣe jẹ́? Èmi ni, atúmọ̀ká.
Màá dé ọ̀dọ̀ grandpa ní ìsàlẹ̀ odò. Tí n bá dẹ̀ ti. Meanwhile, tí n bá ti dé Èkó immediately, màá ṣe transfer owó yẹn sí ẹ. Disburse ẹ bó ṣe tó àti bó ti yẹ o.
No problem.
Má ná owó yẹn ní ìnákúnà o.
I trust.
Má ní pé bóyá ẹ̀gbọ́n ẹ lówó, ó wá fẹ́ máa ṣe yánmayànmú, fẹ́ máa náwó bó ṣe wù ẹ́. Kò easy o. Inú kìnìún lówó wà, wá kọ́kọ́ pa kìnìún kó tó yọ owó jáde ní o. Ah, hello brotherhood.
Bánjí ti kú o. Wo ilé ẹ̀ ni mo wà báyìí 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 báyìí.
Bánjí.
Mo dẹ̀ tún gbọ́ pé Kúnbi náà ti kú.
Kúnbi.
Ẹ̀hẹ́n, wo nǹkan tó máa sọ fún mi pé já pàdé lọ́dọ̀ bàbá.
Ẹ̀gbọ́n mi.
Everybody.
Ibẹ̀ ni mò ń lọ, wá pàdé mi bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, ok, ó dà o.
Kí ló ṣẹlẹ̀?
Mo dáràn. Mo gbé.
Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ sọ fún.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún. Kí ló ṣẹlẹ̀? Ẹ ta ló wà ní?
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ ẹ bàbá, ẹ ẹ.
Bàbá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ̀yin náà wọ ọmọ mi nínú ilé yìí. Ọmọ mi ò lè move hands ẹ̀. Ọmọ mi ò lè dìde. In fact, kò lè jẹun. Ẹ ṣàánú mi. At least Banji told me, he confessed to me. Gbóhùn lòun ṣọmọ mi kó tó kú. Ẹ ṣàánú mi.
Ẹ jẹ́ ká farabalẹ̀ gidi kọ́rọ̀ yìí lè níyànjú o. Wọ́n fà Bánjí ló ṣekú pa Bánjí. Kò mọ̀ kankan rárá rárá nípa n tó ń ṣọmọ yín tó wà nínú ilé. N tó ń ṣọmọ yín kó tó lè lójú tí màmá. Àwọn ọ̀rẹ́ ẹ̀ ní láti péjú pésẹ̀ síbí níwájú irúnmọlẹ̀ ń bí ibi gangan láti yanjú ọ̀rọ̀ náà ibi tá a wà. Ẹ kó wọn wá kí gbogbo wọn péjú pésẹ̀ síbí, ọ̀rọ̀ náà ó níyanjú màmá.
Ẹ ṣọ́ pé tí bá ti káwọ̀ ọ̀rẹ́ débi àwọn daddies yìí wọ́n máa sọ ẹni tó ṣọmọ mi fún mi.
Bẹ́ẹ̀ ni.
If that is the case, máa káwọn ọ̀rẹ́ ẹ̀ wá báyìí. Bàbá, ẹ ṣàánú mi, ọmọ ẹyọ kan ṣoṣo ni.
Ẹ kó ẹ lọ kó wọn wá. Ẹ pẹ̀lẹ́ màmá.
Ẹ ṣe sáà.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin irúnmọlẹ̀, ojú pé báyìí ẹsẹ̀ pèlè. Ẹ wò mí, ẹ tẹ́ lọ tẹra yín nínú, ẹ tẹra yín nínú dáadáa dáadáa màmá, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ kán tẹra wọn nínú dáadáa dáa níbi tá a dé dúró yìí. Ẹ tẹra yín nínú.
Àbí ṣẹlòmíì tún lọ bòmí lẹ́yìn ìgbà tí mo kó yín wá bíbá yìí?
Bàbá, mo fẹ́ tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọ̀rẹ́ wa gidi gan ni. Kò dẹ̀ sí nǹkan tá a béèrè lọ́wọ́ ẹ̀ tí òun fún wa. Gbogbo nǹkan tá a bá fẹ́ ló ń ṣe fún wa.
Ọ̀tún àwọn lóde àbá díwá fún wọn lóde àbá, ifá tán dá fún wọn lóde àbá ṣẹ. Òsì mi àbọ̀ ṣíṣẹ díwá fún wọn lóde àbọ̀ ṣíṣẹ, ifá tán dá fún wọn lóde àbọ̀ ṣíṣẹ ṣẹ. Àtọwọ́ ọ̀tún àtọwọ́ òsì, a kì í fi rúbọ fún ní àmádà, ẹbọ ní pẹlẹbọ, àṣàsí ní palásàsí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Mi mọ̀ọ́mọ̀, ẹ jọ̀ọ́, èṣù ni.
Sister mi, ẹ̀jẹ̀ kọ́ jáde lọ kẹ́ wọ́n wò nǹkan tí Ṣẹ́gun ṣe fún mi. Kẹ́mi àti èèyàn kájọ gba iṣẹ́ tí kì í ṣe iṣẹ́ kékeré, owó ńlá ni o. Kí Ṣẹ́gun wá fẹ́ máa jẹ mí máa yé. Ẹ̀mí ẹ wò ó bó ṣe ń dún kó wá fẹ́ máa jẹ mí láyé, kó máa jẹ mí máa yé. Kó wá gbé owó mi, kó wá máa sọ fún mi pé ẹ òun kan kí ni ẹ èmi kàn ní wá sọ fún yín ni o, torí tí n bá irú èèyàn bẹ́ẹ̀ tí wọ́n bá ṣe mọ́ṣẹ́.
Ní sùúrù. Kí ló wá fẹ́ kí n ṣe? Ẹ káàsán.
Yes ma, ẹ fún mi ní small jẹ.
Ah, small jẹ wà. Ẹ ṣé.
Àbí sister, àbẹ́ inú ẹ̀ máa gbọ́ kémi àtọ̀rẹ́ mi ká jọ ṣiṣẹ́, iṣẹ́ tí kì í ṣe owó kékeré, kọ́ọ̀rẹ́ mi wá fẹ́ lo ògo mi mógo ẹ̀. Tí irú èèyàn bẹ́ẹ̀ tí bá pa aṣọ lè wọ̀ ni mélòó lògo ayé ti tèmi? Irú èèyàn bẹ́ẹ̀ ṣé ta bá pa tá a ránṣẹ́ lọ síbi tí ò fẹ́, ṣé ó burú jù sister? Àbí tó bá yá, àbí ṣé nǹkan tí mo ṣe?
Kí ló fẹ́ kí n ṣe? Kí ló fẹ́ kí n ṣe?
Tí tèmi kàn ní pé èmi kàn ní kí n kàn wá sọ fún yín ni, torí tó bá yá ní Ṣẹ́gun á wá sọ́dọ̀ yá máa sọ pé ẹ olúmi ni o, olúmi ni o. Èmi kàn ní wá fẹjọ́ ẹ̀sùn yín ni o, mo kàn ní wá fẹjọ́ ẹ̀sùn torí tí n bá gba owó mi, Ọlọ́run mọ̀ pé màá ránṣẹ́ gun iṣẹ́, tí n bá ránṣẹ́ gun iṣẹ́ mi ò ní dé Mẹ́kà ní lọ́dún tó.
Ẹ ń wo arábìnrin, ibi awíládé yìí, ìdí pàtàkì tí mo fi mú ọ wáyà yìí òun ni wípé lẹ́yìn èmi àti rẹ kò sí ẹ̀dá alààyè kan tó gbọ́dọ̀ fojú kan òrùka yìí. Bẹ́ẹ̀ ni, ìdí náà ni mo ṣe mú ọ wá o. Ó yá, wá gbà. Padà, èmi ní sí ọ.
Kí ló dé?
Ọwọ́ àlàáfíà rẹ ni o mú wá. Gbàgbàgbà. Wá gbọ́ ìkìlọ̀ rẹ o, ìkìlọ̀ pàtàkì ni ìkìlọ̀ ọ̀hún rèé. Mo ní ọ̀lọ́ bí mo ṣe ní ọ̀lọ́, ìwọ gangan fún ara rẹ, òrùka rẹ ò gbọ́dọ̀ kún ẹ́ lára o.
Ah, bàbá, ẹ ti fi sí mi lọ́wọ́ rẹ di.
Ọ̀rí pé ń bẹ nínú ewé, wá tẹ́tí rẹ kó gbọ́. Òrùka tí mo fún ọ yìí, ọjọ́ tó bá ti mọ̀ pé o fẹ́ lò ó, ìtọ̀ tó bá kọ́kọ́ jí tọ̀ òun ni kọ́kọ́ fi pa ọwọ́ rẹ. Bó bá ti fi ra ọwọ́ rẹ, ó wá mórùka wọn, ó wá yọ, ó wá fi sọ́wọ́, ó wá lò bí mo ṣe ní ọ lò. Kò dì mọ́ ni. Bọ́ ọ bá ilé dì mọ́ tó fi kọ́ lẹ́ẹ̀mẹ́ta, àmọ́ tó bá ti lò ẹsẹ̀kẹsẹ̀ tó bá ti lò yọ padà o, kọ́ ọ yọ o, kò jù báwọn lọ.
Ẹ wò bàbá, ṣé ẹ dẹ̀ ṣọ́ pé kíní tẹ fún mi ó máa ṣiṣẹ́?
Padà, má sọ bẹ́ẹ̀ mọ́, má sọ bẹ́ẹ̀ mọ́. Àwọn bàbá mi ló fi lé mi lọ́wọ́, bàbá mi Awólérè
Kò ṣe tìrì, èmi gógó fún ara mi, mi ò sì ṣe tìrì. Bó o bá ilé ló bí mo ṣe ní ọ̀lò ló bá tán.
Torí báwo lèèyàn ṣe máa máa lo ògo mi? Ògo mi wá important sí mi náà. Wọ́n ń lo ògo mi, olú ẹ̀ wá ṣiṣẹ́ ṣiṣẹ́ dàbí ẹni tí ò mọṣẹ́ ṣe. Ẹ wo bàbá, ẹ ti ń ṣiṣẹ́ fáwọn èèyàn. Ẹ mọ̀ pé ti tèmi yàtọ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ sọ pé ó máa jẹ́, ẹ gbádùn.
Ó ọmọ mi, ọ gbogbo ògo rẹ pátá yóò bọ, yóò padà sí ọ lọ́wọ́.
Àmú tí ẹ gbọ́dọ̀ gbá ni.
Ìkan náà mẹ́ta ni bọ́bá ìtìlẹ̀ ṣe, mo ò rí ẹ̀dá àlàyé kan tó lè wòsàn.
Ẹ wo bàbá, ẹ ṣé, ẹ ṣé o.
Wo ọdẹ wo ẹyin a máa ríra tí ó yọ ó dáa o.
Ó dà ó dà.
Ẹ̀hẹ́n, rọra o, rọra, yóò dáa fún ọ. Èèyàn kan wá wà ní ayé yìí lónìí, ògo ògo ta ni níbi tí èmi wà. Ọ gbògo rẹ padà, èmi mo sọ bẹ́ẹ̀, ọ gbògo rẹ padà.
Wọ́n tètè lọ jàre. Wo ọ̀rẹ́ mi, má jẹ́ ń dààmú ẹ̀ jù. Wo ó ṣe gan-an ni lágbọ́rọ̀ Ọlọ́run, gbogbo ibi tó ti ń rówó báyìí tó fi ń ṣàánú, Ọlọ́run á máa bá wa ṣàánú ẹ̀. Wò ó ṣe inú mi very much, ó ṣe.
Ọ̀rọ̀ pẹ̀lú ṣàbà manage, má bínú sí mi, ṣó ti gbọ́?
Ó ṣe ọ̀rẹ́ mi, ó ṣe gan-an, ó jẹ́ tètè máa lọ.
Alright, mo máa miss ẹ tó bá ti lọ ń sìn o. Ò dẹ̀ dúró bá mi ṣeré.
Ha! You inú mà jí o.
Mo sọ títí títí tí kẹ́ ẹ yé kánjú ju kádàrà àgbà tẹ́ ẹ wá bá mi níbí lọ́jọ́ kìíní àná. Mo sọ fún yín, mo kì í nílọ̀. Mo ní pé kẹ́ ẹ lọ gbárùkù tí mo fẹ́. Pé ara mo fẹ́ lẹ́ẹ̀tì là, lẹ́ẹ̀tì lówó lọ́wọ́, lẹ́ẹ̀tì dẹni iyì, lẹ́ẹ̀tì dẹni ẹ̀yẹ. Ṣé wàá rójú ayé àbẹ́ẹ̀rí? Ṣé rójú ayé àbẹ́ẹ̀rí? Màmá, òun rèé.
Ẹ bàbá, ṣe mọ nǹkan, ṣé rí gbogbo tí wọ́n yẹn, it's not my problem. Ọmọ mi, my daughter, báwo lára ọmọ mi ṣe máa yá?
Ń ẹ̀rọ ti wà ńlẹ̀ ń bì. Mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ni. Ẹ ká lọ́jà lọ́nú ilé.
So ẹ̀yin ọmọ kéékèèké yìí, ẹsẹ̀ yín gbígbẹ, ẹ̀yin lè máa lọ sí ilé olóògùn.
Mọ́mì kò ń ṣàwa o, kò ń ṣàwa o.
Àwọn kọ́ òun ní òun ní o, òun ní mọ́mì kì í ṣàwa o.
I'm disappointed in you.
Ẹ ṣé bàbá, ẹ ṣé gan.